Nítorí àìlera Akérèdọ́lù, ẹgbẹ́ APC àti PDP sọ̀kò ọ̀rọ̀ síra wọn. Ọ̀kan-ò-jọ̀kan òkú ọ̀rọ̀ ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àti Peoples Democratic Party (PDP) ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ń sọ síra wọn lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ àìlera gómìnà Rotimi Akeredolu. Ẹgbẹ́ òṣèlú APC ló kọ́kọ́ fariwo ta nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta lọ́sàn-án ọjọ́ Àìkú Sannde ọjọ́ 15 oṣù kẹwàá yìí látọwọ́ akọ̀wé ìròyìn wọn Alex Kalẹ̀jayé pé àwọn ọmọ ẹgbẹ́ PDP kan nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo ti ń gbèrò láti fi àìsí nílé gómìnà kẹ́wọ́ láti dá rògbòdìyàn ńlá sílẹ̀ nípínlẹ̀ náà. Kalẹ̀jayé ní àṣírí ti tú sí àwọn lọ́wọ́ pé ìlú Àkúrẹ́ tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà ọ̀hún lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ tuntun tá a wà yìí. Ó láwọn ọmọ ẹgbẹ́ PDP yìí ń gbèrò láti ṣe bẹ́ẹ̀ kí wọ́n lè tàbùkù ẹgbẹ́ APC kí àwọn aráàlú sì kọ̀yìn sí wọn ṣáájú ètò ìdìbò gómìnà tó fẹ́ wáyé lọ́dún 2024 tó ń bọ̀ yìí ni. Ó láṣìírí gbogbo bí àwọn olóyè ẹgbẹ́ PDP kan ṣe ń gbowó ńlá kalẹ̀ àti bí wọ́n ṣe tún dìtẹ̀ pẹ̀lú àwọn èèyàn kan nínú ẹgbẹ́ àwọn láti da omi àlàáfíà ìpínlẹ̀ Ondo tó ti ń tòrò rú ló ti tú sáwọn lọ́wọ́ pátápátá. Alūkkóró ọ̀hún ní kàyééfì ńlá ló jẹ́ fáwọn pé àwọn ọmọ ẹgbẹ́ alátakò tí wọn kò tí ì rí ọ̀rọ̀ wàhálà ìjà àgbà tó ti fẹ́ẹ́ fọ́ ẹgbẹ́ wọn làbújá yanjú ni wọ́n fẹ́ máa lo àwọn ọmọ APC kan láti dá rògbòdìyàn sílẹ̀ nípìnlẹ̀ Ondo. Ó ní ìdí rèé tí àwọn aṣáájú ẹgbẹ́ APC fi sáré pe ìpàdé pàjáwìrì kan sílùú Àkúrẹ́ lọ́jọ́ Àìkú Sunday láti lè jíròrò ọ̀rọ̀ náà. Kàlẹ̀jáyé ní àwọn ń rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti tètè wá nǹkan ṣe sọ́rọ̀ ọ̀hún torí gbogbo ara làwọn fi tako ìwọ́de kíwọ́de tí ẹnikẹ́ni lè fẹ́ ṣe lásìkò yìí lórí ọ̀rọ̀ Akérèdọ́lù pẹ̀lú bó ṣe ṣeé ṣe káwọn jàǹdùkú já kínní ọ̀hún gbà mọ́ wọn lọ́wọ́ kí wọ́n sì fi da omi ìlú rú. Ó ní Akérèdọ́lù ṣì ń bá iṣẹ́ lọ ní pẹrẹu láì fi ibi yòówù tó ti ń ṣe ìjọba ṣe rárá, àti pé ìgbàkigbà ni àkẹ́tì lè padà wá sáàrin àwọn èèyàn rẹ̀ láìpẹ́ láì jìnnà. Kennedy Peretei tó jẹ́ akọ̀wé ìròyìn fún ẹgbẹ́ PDP kò wulẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ yìí tutù rárá tó fi sáré fún ẹgbẹ́ APC lésì wọn. Peretei ní tí wọ́n bá ń dárúkọ àwọn aláìnítìjú tí kò mójú tí ò mọ́ra, àwọn ọmọ ẹgbẹ́ APC gan ló ń jẹ́ bẹ́ẹ̀, torí kò yẹ kí wọ́n lẹ́nu ọ̀rọ̀ rárá lórí ọ̀rọ̀ gómìnà wọn tó ti sá kúrò lẹ́nu iṣẹ́ látinú oṣù kẹrin ọdún tá a wà yìí tí kò sì tí ì padà wọ̀lú látìgbà náà, léyìí tó ṣokùnfà ètò ìṣèjọba tó ń wọ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípìnlẹ̀ Ondo. Ó ní ohun táwọn èèyàn mọ ẹgbẹ́ PDP sí ní iṣẹ́ ìdàgbàsókè òun àlàáfíà tí kò sì sí nínú èròǹgbà wọn láti rawọ́ lé ohunkóhun tó lè da omi àlàáfíà ìlú tó ń tòrò lọ́wọ́ rú. Pèrètè ní ara ló ń fo àwọn ọmọ ẹgbẹ́ APC tí ẹ̀rí ọkàn wọn kò sì jẹ́ kí wọ́n gbádùn, nítorí ìwé mímọ́ gan ti sọ pé bí ìwọ bá ṣe rere ara kì yóò háyà ọ. Ó ní ìmọ̀ràn àwọn fún ẹgbẹ́ APC ni pé tí wọ́n bá mọbi tákérédolú wà kí wọ́n lọ sọ fún un kó tètè wá yọjú sáwọn èèyàn tàbí kó kọ̀wé fipò sílẹ̀. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.